A kú dédé àsìkò yẹ̀yìn ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi. Ah, ìbànújẹ́ ọkàn ni mo fi jáde tí mo fi fẹ́ wá sọ̀rọ̀ tí mò ń sọ yìí, torí pé Yorùbá ní orí ọ̀kẹ́rẹ́ koko láwo, bàbá wí fọ́mọ ẹni a gbọ́, bàbá wí fọ́mọ ẹni a gbà, bàbá wí fún bàbá ẹni a gbọ́, bàbá wí fún bàbá ẹni a gbà. Ìkan nínú àwọn ọba ilẹ̀ Yorùbá ti sunkún jáde. Ó sunkún, tó bá sọ pé ẹkún ìbànújẹ́, ó sun jáde, ó sun jáde. Fún ẹ̀yin tí ẹ bá gbọ́ mi, mo ní ìkan nínú àwọn ọba ilẹ̀ Yorùbá ó ti sunkún jáde, ó sunkún ìbànújẹ́. Kí nìkan tọ́ba yìí sun? Ọba yìí sunkún. Mo máa fídíò, 4 minute video ní, ẹ máa farabalẹ̀ gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Mo fi Ọlọ́run búra fún yín, máa play fídíò yẹn sìn. Kí kọ́kọ́ rí nǹkan ṣe rí. Téèyàn bá ní ká méjì, afẹ́yọkan ṣera ẹ̀. Àwa ń pariwo fún yín láti jọ́ ìwí pé àwọn ará bí ìfẹ́ gbalẹ̀ wa ni, ṣùgbọ́n irọ́ là ń pa. Ó ti ṣẹlẹ̀ báyìí. Ọba yìí ti tú àṣírí, ó tú àṣírí Emir of Ìlọrin, tí mi bá ṣe mistake. Ó tú àṣírí Emir of Ìlọrin. Ó ní òun ti jẹ ọba Jẹ́bà láti 2003. Ọba yìí jẹ́ ká mọ̀ wípé ẹni tó fòun látìgbà tóun ti jọba, tẹ́ni ẹ ti fòun jọba, lòun ti máa ń jẹ́ kó yé everybody pọ́ ọmọ Kwara lòun o, Yorùbá lòun o, póun ò kì í ṣọba Fúlàní, ọba Yorùbá lòun. Wọ́n nítorí pé gbogbo ọ̀nà àyíkọ́, gbogbo àwọn ọ̀nà àyíkọ́ ìkí ló ń pè, tó bá ní kí bàbá yẹn bá wọn parọ́ pé Jẹ́bà ẹ, pé ilẹ̀, pé kò ṣe ilẹ̀ Yorùbá, ilẹ̀ north kìíní kan, north central ní kìíní kan, Ìlọrin nìkan kan ní wọ́n náà bá yẹn máa ń yarí kanlẹ̀. Ah, torí pé yàn ń jẹ́wọ́, torí pé bàbá yìí sọ òdodo pọ́mọ Yorùbá lòun, gbogbo àwọn tóun dẹ̀ jọba ní lórí Yorùbá ni wọ́n, wọn kì í ṣe Fúlàní. Látàyè Sàràkí ni wàhálà yìí ti bẹ̀rẹ̀. Látàyè Bùkọ́lá Sàràkí ni máa yẹn ti ń sunkún. Máa yẹn dẹ̀ jẹ́ ká mọ̀ wípé ọba yẹn sọ pé látìgbà yẹn Sàràkí, wọn ò fóun ní owó salary as ọba, wọn ò fóun promotion, wọn ò fóun salary, débi pé Emir of Ìlọrin ní kó wá gbé òun. Táwọn ọlọ́pàá gbé òun, wọ́n gbé lọ ilé ẹjọ́, wọ́n ṣẹjọ́, ó win. Kwara State tún pè lẹ́jọ́, ọba yẹn tún win pé ó pera ẹ̀ lọ́ba, pé ṣèbí kò kí ń ṣe ọba, pé ọba táwọn ní ní Kwara kọ́ ba pé Emir of Ìlọrin ni, pé kò ń ṣọba, kó má pera ẹ̀ lọ́ba Jẹ́bà kíníkan kìnìkan. Wọ́n rọ̀ lóyè, wọ́n ṣe gbogbo ẹ̀. Ọba yẹn lè dúró pé sẹ́ẹ̀ kò jọ́pọ̀ ọmọ Yorùbá lòun, pé kò ń ṣe Kwara State government ló fòun jọba, kò dẹ̀ ṣe Sàràkí ló fòun jọba, kò dẹ̀ ṣe gómìnà tó wà bẹ́ẹ̀ ló fòun jọba. Ọba yẹn ṣàyarí nítorí pé kò cooperate pẹ̀lú àwọn tí wọ́n ní kó máa hide identity ẹ̀. Ọba yìí ń ṣọba oníjẹkújẹ. Nísìn ọba yẹn ti wá pariwo síta. This is exactly what Chief Sunday Igboho has been saying. Mo máa play fídíò yẹn fún yín nísìn, tẹ́ máa farabalẹ̀ wò ó. Ọmọ Yorùbá àti sọ lẹ́nu kọ́lọ̀ ń jẹ́ ká rí lé e. Òun ni àdúrà tá à ń gbà báyìí. Ìtorí ìdí tí bàbá wa Chief Sunday Igboho ṣe ń pariwo lélẹ̀ pé torí àwọn wèrè yìí, wọ́n fẹ́ wá gbalẹ̀ níṣẹ́. A dẹ̀ ń sọ fún àwọn ọmọ ya, à ń sọ fún àwọn ọmọ ìyá wa tó wà nílọrin pé àwọn ará bíi wọ́n fẹ́ fẹ̀sìn gbalẹ̀ yín ni. Kò ń ṣe páwọn eléyìí pé torí Islam. Islam ti wà nílẹ̀ Yorùbá kí ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní tó gba Islam. Àǹtẹ̀bádẹ́ wò dáadáa, kò kí ń ṣe ọ̀nà tí Islam tọ̀ lẹ̀ làwọn Fúlàní yìí ń tọ̀ yìí. Wọ́n á mú èèyàn, wọ́n á máa dú ọrùn ẹ̀, wọ́n á máa pariwo Allahu Akbar. That is too bad. A dẹ̀ ń sọ fún yín pé ẹ̀yin Mùsùlùmí Yorùbá, ẹ la ojú yín. Islam tí wọ́n gbé, táwọn Fúlàní gbé wáyé ẹ̀, it is a tools Wọ́n ń lò gẹ́gẹ́ bí nǹkan ìjà ogun láti lè gba ilẹ̀ Yorùbá. A pariwo, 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 pariwo. Chief Sunday Igboho sọ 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 sọ, kàkà kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kí wọ́n gbá ẹ̀ kí wọ́n rọ̀gbà yìí máa ká. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà wọn kọ́kọ́ dá sí i. Àti ẹ̀dúpẹ́ kí bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, wọ́n ti dúró lórí ẹsẹ̀ wọn báyìí. Irú ọba yìí, ọba tí mo fẹ́ play fídíò wọn yìí, gbogbo àwa ọmọ Yorùbá, a ní láti dúró ti ọba yìí, a ní láti dúró tì í. Gbogbo ẹjọ́ tí Kwara State pé máyì tí Emir of Ìlọrin àjòkó, á ní kọ́ lọ́ máa gbé ọba aládé ilẹ̀ Yorùbá. Fúlàní á ní kọ́ máa gbé ọba aládé. That is a shame. Ìtìjú ńlá gbáà ní fáwọn ọmọ Yorùbá kí Fúlàní máa ní kọ́ máa yọ ọba aládé. Ah, kábíyèsí Elédùmarè! Ẹ̀yin bàbá wa, ń tí ọmọ yín ṣe Sunday Igboho ń sọ lélẹ̀, ṣe mọ̀ pé wọ́n fẹ́ capture Ìlọrin tó pátápátá? Àwọn ọba aládé tí wọ́n wà ní Kwara State, ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní, ọ̀pọ̀lọpọ̀ àwọn leader Fúlàní, they are seeing them as a threat. Wọ́n ti gbàgbé pé Kwara, ilẹ̀ Yorùbá ni. Bó pẹ́ bóyá, a máa gbalẹ̀ wa padà. Ilẹ̀ Yorùbá ní Kwara State, Kogi, Kwara, Ondo, Èkìtì, Ọ̀yọ́, Ọ̀ṣun, Ògùn, Èkó, Lagos State dey play. Àwa ń fi ń dá yín lójú pé ilẹ̀ Yorùbá máa gbà padà. Torí ẹ̀ la ṣe sọ fún àwọn àáfàá ńláńlá tí wọ́n já lálùbáríkà tó wà ní Kwara State pé ẹ má sọ àpò ìyàkọ́, ẹ má sọ lẹ́nu. Dandan kọ́ ni kẹ́ bá wọn ṣòrìṣà nílẹ̀ Yorùbá. Anáwọn tó ń ṣòrìṣà, adẹ̀ láwọn tí wọ́n ò ṣe òrìṣà. Ẹ má wàá jẹ́ ká torí pé àwọn kan ń ṣòrìṣà kẹ́ wá tẹ̀lé àwọn tó tí wọ́n fẹ́ pa ìran yín mú. Ó dàbí ẹni tó ń pàtẹ́wọ́ fún ni, ẹ̀fọn tó ń pàtẹ́wọ́ fún tí mọ̀mọ́ fẹ́ pa òun ni. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ọmọ àgọ̀ yìí sọ tó ní wọ́n pàtẹ́wọ́ fún Chief Sunday Igboho. Àní gbogbo yóò gbọ́ yóò bá ọ̀pọ̀lọpọ̀ yín gan ẹ̀ ń ṣọmọ Yorùbá. Kì í yẹn ìwọ tó ń pòwe pé wọ́n pàtẹ́wọ́ fún Chief Sunday Igboho, pé nu wọ́n ń dùn, pé wọ́n mọ̀ pé ẹ̀ẹ̀kan fẹ́ pa ọ̀gbẹ́ni bọ́lẹ̀ ń bẹ̀. Ìgbòho ò ṣe é pa. Àmàdébi tí a fẹ́ dé, àmàdébi tí a fẹ́ dé. Ẹ bá tẹnu gbègbè kẹ́ ẹ tẹnu bàṣẹ, àmàdébi tí a fẹ́ dé, àmàdébi tí a fẹ́ dé. Ẹ bá tẹnu gbègbè kẹ́ ẹ tẹnu bàṣẹ, àmàdébi tí a fẹ́ dé. A ó débi tí a fẹ́ dé, a ó débi tí a fẹ́ dé. Ẹ bá tẹnu bàṣẹ kẹ́ ẹ tẹnu gbègbè, àmàdébi tí a fẹ́ dé. Nígbà tí mo gbọ́ sórí, mò ń sunkún, mo ń wò pé, ah, so èèyàn gbọ́dọ̀ máa hide identity ẹ̀ kó tó jẹun, kó tó mu, kó tó rí ìgbéga. So èèyàn gbọ́dọ̀ ní fake life. Kéèyàn má lè dúró pé identity mi rèé, nǹkan burúkú ni. Inú mi dẹ̀ dùn gbójú àwọn bàbá wa ti là kí Emir of Ìlọrin máa sọ pé kí ọba Jẹ́bà kó máa hide identity ẹ̀. I don't know how long is that video, but mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé ó máa wà forever ni. And that is exactly what these people are bringing to the Southwest. Ohun tí àwọn wèrè wọ̀nyí, ohun tí àwọn afẹ̀míṣòfò yìí, ohun tí wọ́n ń gbé bọ̀ ilẹ̀ Yorùbá nìyẹn, tí wọ́n fi ní kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu kọ́ fún àwọn ní ilẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. Youth leader wa ti sọ̀rọ̀. Youth leader kan ṣoṣo la ní ní gbogbo ilẹ̀ Yorùbá. Youth leader, our youth coordinator, youth leader, Comrade Mayowa Omeyo, wọ́n ti sọ. Sahara Reporters gan ti confirm ẹ̀. Kò sílẹ̀ fún Fúlàní nílẹ̀ Yorùbá. A sọ pé kẹ́ má gbé pẹ̀lú wa, ẹ̀ ń da màálù, ẹ̀ ń ṣe gbá, ẹ̀ ń ṣàwo, it is your private business. We say no to giving land to ẹ̀yin apààyàn wọ̀nyí. Kò sáyè. Ẹ jẹ́ play fídíò yẹn kí ẹ̀yin náà wo nǹkan tí wọ́n ṣe fọ́ba yìí.
Ní tọba Jẹ́bà, ohun tíjọba Kwara ń ṣe yìí ò mà dáa o. Ọba ìlú Jẹ́bà ròyìn ilẹ̀kùn bàbá náà ti wà lórí ipò ọba látọdún 21 báyìí, ìyẹn láti 2003. Èyí owó oṣù n ò fún un.
Bẹ́ẹ̀ ni wọn ò jẹ́ ó nígbéga kankan. Kò sóhun tó fàdíwọ́ yìí fún un ju pọ́ba náà kò yéé tẹnumọ́ pé Yorùbá lòun, ilẹ̀ Yorùbá sì ní Jẹ́bà. Bẹ́ẹ̀ kò sírọ́ kankan nínú ohun tọ́ba náà ń sọ. Ṣùgbọ́n láwọn bíi Emir ìlú Ìlọrin àtijọba gan lálátakò òun. Ọba náà ní nígbà ayé ìjọba Muhammadu Lawal ni wọ́n sóun dọba onípò kejì, tí wọ́n sì fóun níwèé àṣẹ àti sátífíkẹ́ẹ̀tì. Ṣùgbọ́n ńgbà tí Lawal kúrò láàrin oṣù díẹ̀ tó sóun dọba yìí, Bukola Saraki ló bọ́ síbẹ̀. Ohun tí Saraki yìí sì kọ́kọ́ ṣe ni láti fagilépò tí wọ́n yàn òun sí. Ọba náà lòún gbọ́ lórí rédíò lásán ni, kò sẹ́ni tó fóun ní lẹ́tà láti fi sọ pé òun kì í ṣọba mọ́. Ó láfi bẹ́máyà Ìlọrin ṣe ní káwọn ọlọ́pàá wàá mú òun nítorí pé òun pèrò òun lọ́ba, tí wọ́n sì jó òun sátìmọ́lé. Lẹ́yìn náà ni wọ́n bá ṣẹjọ́ lórí ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n àrè lọ́ba náà jẹ̀bọ̀ nílé ẹjọ́. Ìjọba Kwara tún pè lẹ́jọ́ mi, ṣùgbọ́n tún jàre wọn náà ni. Ilé-ẹjọ́ pàṣẹ pé pò tó wà náà ló gbọ́dọ̀ wà, kí wọ́n ṣàgbéga fún un, kí wọ́n sì san gbogbo owó oṣù tó ti yẹ kó gbà látọjọ́ yìí wá. Ṣùgbọ́n ìjọba Kwara ò dáhùn. Inú sì ń bí wọn. Inú ń bí wọn pé wọ́n dọ́ba yìí láre. Inú ń bí wọn pé ilé-ẹjọ́ fòǹtẹ̀lù pọ́ba ìlú Jẹ́bà ọba ni, kì í ṣe baálẹ̀. Lára aburú tíjọba Kwara ń ṣe nìyí. Àwọn fúnra wọn ni wọ́n sì gbọ́dọ̀ mójútó. Wọ́n gbọ́dọ̀ mọ bí wọ́n ó ti ṣe é láì ní jẹ́ kẹ́máyà Ìlọrin bàpínlẹ̀ náà jẹ́ mọ́ wọn lórí. Bí wọ́n bá fọba jẹ ní Jẹ́bà, kí ni tẹ́máyà Ìlọrin láti gbalé ẹjọ́ lọ pẹ́ni tó jọba náà ò lè pèrè ẹ̀ lọ́ba? Ṣóńjọmọ ìlú Jẹ́bà ni àbí ti kíni? Àbá bẹ́ẹ̀ tún nílùú náà wà. Àwọn ohun tíjọba Kwara gbọ́dọ̀ fòfin dè rèé, kí wọ́n sì jẹ́ kẹ́máyà yìí má yẹ ara ẹ̀. Ìṣòro tọ́ba yìí ń dá sílùú Ìlọrin wà ńbẹ̀ tí ò tí ì yanjú. Ó á dára kí wọ́n tún fààyè gbà láti kó kinní náà bá gbogbo Kwara ni. Ó burú gbà tó bá jẹ́ nítorí ẹmáyà yìí níjọba Kwara ò ṣe fọba Jẹ́bà lówó oṣù. Èyí ò dáa o. Gbogbo ògbìyànjú ẹmáyà Ìlọrin ni láti sọ Ìlọrin àti gbogbo agbègbè ẹ̀ di ti Fúlàní. Eléyìí ò sì ní í ṣeé ṣe. Ìlọrin fúnra ẹ̀ kì í ṣèlú Fúlàní, ilẹ̀ Yorùbá ni. Ó sì lè pẹ́ ni, ó lè yá ni, Ìlọrin ó padà sọ́wọ́ àwọn Yorùbá tó ní. Ẹni tó bá sì ń tan rẹ̀ jẹ pé kò lè rí bẹ́ẹ̀, bí ò bá ṣojú òun, yóò ṣojú àwọn ọmọ rẹ̀. Ṣùgbọ́n ohun tó dájú ni pé ohun tí ó ṣẹlẹ̀ ni. Ọlọ́run kì í ṣọba àkà, bẹ́ẹ̀ ni kì í ṣadájọ́ ayé tí gbàre fẹ́ lẹ́bi. Pé kí Fúlàní fi tipátipá sọ̀lọrin dílẹ̀ wọn tán pátá, àlá ni wọ́n ń lá. Lójú wọn sì ni kinní náà bọ̀rálẹ̀ mọ́ wọn lọ́wọ́. Ṣùgbọ́n ìjọba Kwara ní kí wọ́n yéé fààyè gbàkúgbà gbẹ́máyà lọ́rin. Àwọn nǹkan wà tọ́ba lè ṣe, àmọ́ ńgbà tọ́ba bá ń kọjá àyè ààrẹ, ìjọba ló lè dá lọ́wọ́ kọ́, tí wọ́n ó sì sọ fún un pé ohun tó ń ṣe ò dára, kó jáwọ́ ńbẹ̀. Ojúṣe ẹmáyà kan ni láti fọba alẹ́ Yorùbá jẹ. Kò sídìí tírú ẹ̀ fi gbọ́dọ̀ máa ṣẹlẹ̀. Kò sídìí tíjọba fi gbọ́dọ̀ wẹ́máyà láti bá Kwara jẹ́. Bẹ́ẹ̀ ni wọn ò gbọ́dọ̀ gbà á láàyè kó sọ Yorùbá dẹrú Fúlàní Ìlọrin. Ohun tírú rẹ̀ ò ṣe dára ni pé Yorùbá ò ní gbà káwọn dẹrú tàbí kẹ́nikẹ́ni pa wọ́n lẹ́rú. Ìjà ńlá nírú ẹ̀ yóò sì dàgbẹ́yìn. Bí iná bá sì fẹ́jú tán, kì í mojú ẹni tó dóhùn o. Bọ́rọ̀ náà bá dìjà ńlá, àwọn tí ó rà yóò padà san. Ìyẹn níjọba Kwara ṣe gbọ́dọ̀ tètè paná àwọn nǹkan wọ̀nyí ní kékeré báyìí, torí bó bá di ńlá tán, yóò tàbára alé, yóò tàbára oko. Ọ̀rọ̀ ti dójú ọ̀gbagadè báyìí o. Gbogbo ayé ti gbóhun tẹ́máyà àtijọba ìpínlẹ̀ Kwara ń ṣe fọ́ba Jẹ́bà, nítorí pé kì í ṣọba Fúlàní. Kò sì sóhun méjì tó yẹ ìjọba yìí ju kí wọ́n tètè gbọ́ba Jẹ́bà sípò gíga tó tọ́ sí i látọjọ́ yìí wá, kí wọ́n fún lówó oṣù ẹ̀ látìgbà tó ti jọba yìí, kí wọ́n yéé jègún mọ́yán. Kì í ṣohun tó dára ni fúnjọba kan láti máa fìyà jẹ̀ràn kan nítorí ìran míì, tàbí láti máa fìyà jọba kan nítorí ọba míì, tí gbogbo wọn sì wà lábẹ́ ìṣàkóso irú ìjọba bẹ́ẹ̀. Ohun tí ìjọba Kwara ń ṣe ò dáa o. Ohun táwọn tí wọ́n sọra àwọn dẹrú Fúlàní ń ṣe ò dáa. Ohun tẹ́máyà pàápàá ń ṣe ò sunwọ̀n. Gbogbo eléyìí sì gbọ́dọ̀ wá sópin kíákíá tẹ́ ẹ bá fẹ́ kípínlẹ̀ Kwara dùn, kó sì lárinrin fún gbogbo wa. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn alá.
Ẹ káàbọ̀ padà, ẹ káàbọ̀ padà. Ṣẹ́yìn náà ti gbọ́ ọ̀rọ̀ tó bá yẹn sọ? Ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀? Ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀ kí àtọ̀húnrìnwá, àwọn àtọ̀húnrìnwá kọ́ máa determine life àwọn bàbá wa, kọ́ máa determine identity àwọn bàbá wa?
So àwọn bàbá wa ní láti máa sọ pé àwọn ń ṣara wa kí wọ́n tó lè gba ẹ̀tọ́ tó tọ́ sí wọn. Gbogbo nǹkan yìí ni bàbá wa Professor Adébánjí Akíntóyè, bàbá wa emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè, bàbá wa Chief Commander Dr. Olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ṣẹ́yìn náà ti wá rí nísìn pé ìjà gbogbo Yorùbá ni ìjà tí bàbá wa Chief Sunday Ìgbòho ń jà. Bàbá wa Chief Sunday Ìgbòho, wọ́n ti rí gbogbo ọwọ́ táwọn olórí burúkú ìgbé bọ̀. Wọ́n ti à ń sọ fún yín pé wọ́n fẹ́ gbalẹ̀ wa ni. Ẹ wo fídíò tí mo fi hàn yín, ṣé kò proof? Ṣé fídíò yóò proof pé lóòótọ́ lóòótọ́ wọ́n fẹ́ gbalẹ̀ wa ni? Ó tiẹ̀ wá yà mí lẹ́nu, Bukola Saraki àti ti governor tí ó wà ń bẹ̀ sí. Èmi sọ fáwọn èèyàn pé àwọn Fúlàní wọ́n ní agenda, wọ́n ní agenda. A ní láti dúró ti bàbá wa yìí, ìyẹn ọba Jẹ́bà. Nǹkan kan ò sì gbọ́dọ̀ ṣe bàbá yẹn, nǹkan kan ò sì gbọ́dọ̀ ṣe wọ́n. Kí ló dé? Wọ́n ní wọn ò gbọ́dọ̀ fún ní ẹ̀, wọn fún wọn ní entitlement wọn. Ẹ̀yin bàbá wa, ṣe ẹ̀ rí ọba mélòó ló fẹ́ jẹ́ kọ́rọ̀ òun rí bí ọ̀rọ̀ bàbá yìí lẹ̀ Yorùbá? Ìwọ ọba wo ló fẹ́ end up bí bàbá yìí? Ìwọ wo, ìwọ ọba aládé wo ló fẹ́ jẹ́ kọ́rọ̀ tiẹ̀ kó padà rí bí ọ̀rọ̀ bàbá yìí ṣe rí? Kí ló fà á tọ̀rọ̀ bàbá yìí fi rí báyìí? Ó rí bẹ́ẹ̀ nítorí pé bàbá fún ara wọn, wọ́n lajú wọn lẹ̀. Mi ìdẹ̀ tí gbọ́ rí pé bàbá yìí, pé wọ́n jáde, wọ́n declare support fún Chief Sunday Igboho. Mi ò gbọ́ rí. Ìdí nìyẹn tí a ṣe máa ń sọ fún ẹ̀yin bàbá wa wípé ilẹ̀ Yorùbá, tí a bá gba òmìnira tán, ẹnu àwọn bàbá wa máa tó ọ̀rọ̀. Irú ọba yìí, ẹ sọ fún mi, ṣó lè pàṣẹ ní Jẹ́bà? Ṣó lè pàṣẹ ní Kwara State? Kó lè pàṣẹ, torí pé àwọn Fúlàní ló wà lókè ní Kwara, àwọn Fúlàní ni wọ́n. Even ní Jẹ́bà tí bàbá ìjọba lẹ́gan, kò sí nǹkan tó lè sọ tó máa múlẹ̀, torí pé wọ́n recognize ẹ̀. Ẹ jẹ́ ká díẹ̀ ká polówó ọjà, tá bá wá padà dé, ká máa yàn ọ̀nà náà ẹ̀.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin èèyàn wa. Now, a ní ká gba òmìnira. Èmi àti yín jọ mọ̀ wípé kò sí nǹkan tó dàbí òmìnira. Irú bàbá tá à ń sọ wọn yìí sí, ẹ sọ fún mi, ṣọ́ wà ní òmìnira? Wọn ò sí nínú òmìnira, torí pé irú ọba yìí ẹ wọn ò lè ṣe ohun tó wù wọ́n, wọn ò lè ṣe ohun tó wù wọ́n, wọn ò dẹ̀ lè sọ nǹkan tó wù wọ́n, wọn ò lè pàṣẹ tó wù wọ́n. Irú àwọn ọba yìí, wọ́n á kàn máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ ní àdúgbò ni, pé ọba adé lásán ni. Ẹ imagine kí state government ti máa gbéyàn lọ sí court, according to what I heard in that video, pé Kwara State government gbé bàbá yẹn lọ court pé kọ́ yé pera wọn lọ́ba, torí wọ́n lọ́mọ Yorùbá làwọn.
Torí pé wọ́n náà ò lè deny identity wọn. Ẹni tó tún wá jẹ́ governor, entitlement tó yẹ kó máa fún wọn, kò tún fún wọn, which means pé ọwọ́ wọn ti kọwọ́, which means pé ní Kwara State yẹn, ẹni tí ó bá ti ṣe tàwọn Fúlàní, you are on your own. Tí ó dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀ nílẹ̀ bàbá wa, ó dàbí pé kéèyàn wá sí ilé téèyàn kọ́, kó wá sọ pé, "Ẹjọ́, ẹjọ́, mo fẹ́ máa sùn síwájú ìta yín," tàbí "Ẹjọ́, mo fẹ́ rent ilé lọ́wọ́ yín." Kéèyàn wá rent ilé yẹn tán, tàbí kẹ́ni yẹn máa yá ilé yẹn gbé, kó wá dijọ́ kan, kó wá lu ọgbọ́n lọ́gbọ́n lọ́gbọ́n lọ́gbọ́n, kó wá take over lé, kí ẹni tó nílé wá padà di ẹrú. That is exactly what is happening in Kwara State, according to what I heard in this video. Ọmọ Yorùbá ní gbogbo wa, àfẹni tí ó bá fẹ́ sọ òtítọ́ ọ̀rọ̀. Ẹ wo àwọn ìyà tó ń jẹ àwọn ọba wa. Ìdí táwọn ọba wa ò ṣe lè sọ̀rọ̀ sókè nìyí. This is one of the reasons, torí pé wọ́n máa jẹ́ kó yí ọba yẹn wípé ṣèbó fẹ́ tẹ̀lé Sunday Igboho, àbí ẹ fẹ́ lọ jìjà òmìnira, àbí tó bá ti tẹ̀lé bẹ́ẹ̀ yẹn, òun ni kó bẹ̀rẹ̀ sí ní san salary ẹ̀, òun ni kó bẹ̀rẹ̀ sí ní san allowance ẹ̀, òun ni kó bẹ̀rẹ̀ sí ní fún ẹ ní gbogbo àwọn àjẹmọ́nú tó jẹ. Ọba tí ò bá lọ́kàn, tó bá ti gbọ́rú ẹ̀, aṣọwọ́lẹ̀. Ọba mi dẹ̀ wà, ó ti hùwà bàjẹ́ kan kalẹ̀ tí wọ́n bá bò bọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹnu gbogbo àwọn bàbá wa ti bò. Ẹ má worry, láìpẹ́ láì jìnà, tó bá tójú ṣúṣu fùrálà, kò ìdójú ẹ̀ ni, ó ti dójú ẹ̀, ṣùgbọ́n kò tí débi kókó, kò ì débi tí wọ́n máa tì wá tí a ò ní ríbi yí sí mọ́. Èmi nígbàgbọ́ pé àwọn Yorùbá tó dákẹ́ torí pé wọ́n sì ríbi yí sí ni. Téèyàn bá sún ògiri sún, téèyàn bá súyàn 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 súyàn, tó bá kàn ògiri, ayíjú sẹ́ni yẹn. Ẹ wo bọ́ ṣe ń fẹ̀mí àwọn èèyàn wa ṣòfò ilẹ̀ Yorùbá. Ìdí nìyẹn tí mo ṣe determine pé mi ní bú àwọn àgbààgbà yìí mọ́. Mo ti rí pé there is another. Kò ń ṣe gbogbo wọn lọ́tọ̀rí owó dákẹ́. Ọba mi wà, kò ń ṣe torí owó ló ṣe dákẹ́, bí kò ṣe wípé tó bá lóun fẹ́ tẹ̀lé wa tàbí òun fẹ́ bá wa jà, tó gbójú síta, ẹ kọ́ gbọ́pọ́ ní EFCC wá gbé, tàbí kẹ́ gbọ́pọ́ ní àwọn NDLEA wá gbé, tàbí kí DSS wá gbé, wọ́n á ṣàfa ẹ̀sùn kan sí lẹ́sẹ̀. Ìyẹn lọ́pọ̀lọpọ̀ àwọn báyìí ò ṣe lè sọ̀rọ̀ bọ̀. Síbẹ̀síbẹ̀ náà, aṣáàrí díẹ̀díẹ̀ lára wọn tí wọ́n dúró tán. Ó dàbí ọba orílẹ̀ kéńtà ni. Ọba orílẹ̀ kéńtà sọ̀rọ̀ kan, ṣọba orílẹ̀ kéńtà ni àbọ̀bá Olúgbọ́n. Ó ní fídíò ọba kan tí màá play fún yín sí. Ọba Olúgbọ́n, tó bá sọ pé ọba lára àwọn ọba téèyàn fi ń tọrọ ọba, òun lọba Olúgbọ́n. Gbogbo ẹ̀yin bàbá wa náà lọ́ba gidi, ṣùgbọ́n kò sí bọ́ba ṣe lè wà tí yóò ní ní ààyò nínú ẹ̀. Ẹgbọ́n tọ́ba Olúgbọ́n sọ l'Àbújá nígbà tí Tinubu pe gbogbo, sọ́rí, nígbà tí Buhari, nígbà yìí Buhari tó pe gbogbo àwọn lọ́ba lọ́ba tó náà fẹ́ ṣe meeting, ọba Olúgbọ́n nìkan ló yarí fún Tinubu pé wà meeting kí la fẹ́ ṣe? Ọmọ wa tó ń jà fún wa, ẹ mọ ẹ tì mọ́lé kẹwàá ní ẹ fẹ́ bá wa sọ. Kí lẹ fẹ́ bá wa sọ? Ẹ kọ́kọ́ lọ fọmọ wa lẹ́nà kí ẹ tó bá wa sọ tó bá fẹ́ bá wa sọ. N tó ń pè lọ́ba nìyẹn, n tó ń pè lọ́ba nìyẹn. Ẹ wo gbèsè akin tí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ tí wọ́n gbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tó pe security summit. Ìgbésẹ̀ akin nìyẹn, ìgbésẹ̀ akin tó nítumọ̀ nìyẹn. Irú ọba Jẹ́bà nísìn, ẹ sọ fún mi, ṣọ́ba Jẹ́bà yẹn lè jáde sọ̀rọ̀? Ṣọ́ba Jẹ́bà yẹn tó lè jáde? Kódà ṣó lè kó security group asánjọ? Wọ́n sáré ká ẹ̀sùn sí lẹ́sẹ̀, wọ́n sáré charge fún terrorism. The Nigeria of today, ó ti di pé winner takes all. Ó ti di if you can't join us, if you can't beat us, join us. Ohun tí Nàìjíríà dì nìyẹn. Gbogbo àwọn nǹkan ìdí làwa rí, torí àwa ò ní la, torí ta bá sọ pé à ń endure ẹ̀, àwọn ọmọ tá à ń bí, kí la mọ̀ tó máa ṣẹlẹ̀ sí wọn ní ọjọ́ iwájú? Àwọn ọmọ táwọn ọmọ wa ń bí, what do we know? Kí la mọ̀ tó máa ṣẹlẹ̀ sí wọn? Àwọn baba ńlá baba tiwa ò jàjà yìí ló fi débi tó dé yìí.
Táwọn bàbá ńlá bàbá wa bá ja ìjà yìí ni, ọba Jẹ́bà yẹn kò ní di ẹrú ìlú Jẹ́bà, torí automatically wọ́n ti sọ bàbá yẹn lẹ́rú. Ọba aládé, torí pé kò bá yín ṣe nonsense, torí pé ó dúró dúró pé láéláé pọ̀ mọ́ Yorùbá lòun, wọ́n dẹ̀ mú ọ sideline yẹn. Gbogbo nǹkan tó yẹ kó máa dọ́dọ̀ bàbá yẹn ọ̀n fún mọ́, kò lè pàṣẹ. Ẹ̀yin náà ṣáà wo fídíò tí Aláròyé post. Aláròyé ló post ẹ̀. Ṣá Aláròyé fẹ́ post kan ṣọ́fẹ́ post fake story ni? Mò ń gbọ́, mò ń wo fídíò yẹn, àánú bàbá yẹn dẹ̀ ń ṣe mí, mo dẹ̀ ń sunkún gẹ́gẹ́ bí ọmọ ọkọ Yorùbá. Mo wò pé, ah, kí làwọn bàbá wa dá sílẹ̀ yìí? Pé kí làwọn bàbá wa dá sílẹ̀ yìí? Torí àwọn bàbá ńlá bàbá wa ló yẹ kó ti ja ìjà yìí tí wọn ò jà. Tó bá yẹ pé wọ́n ti ja ìjà yìí ni, bóyá kò bá má rí báyìí. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé àwọn bàbá wa náà, where I don't know, I don't know. Irú àwọn kírú ọba Jẹ́bà yẹn, irú àwọn ọba yẹn, wọn lè gbé Yorùbá Nation déwájú ẹ̀ kó sọ pé òun ò fẹ́. Ẹ̀yin tẹ́ jẹ́ alágbára nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ̀ já fún culture, for example, irú Ààrẹ Ọ̀nà Kakanfò, ìgbésẹ̀ wo ni wọ́n ti gbé lórí ọ̀rọ̀ ọba yẹn? Irú ọ̀rọ̀ ọba yẹn nísì, ó jẹ́ káàrẹ ọ̀nà, gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò tí wọ́n náà wà in charge culture, tradition and others, ó jẹ́ kó ti gbé ìgbésẹ̀ fọba yẹn. Ó jẹ́ kó ti gbé ìgbésẹ̀ akin pé ọba wa ni wọ́n. Àpòdà Chief Sunday Igboho, Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, ọmọjọmọlọ, general actor, gbogbo ilẹ̀ Yorùbá káàfàtà, transformer fẹni tí ò níná. Ó mà ṣe o. Mo fi Ọlọ́run búra fún yín, ká ní mo mọ̀ pé fídíò yìí tó bá déwájú Chief Sunday Igboho is going to act on it. Ó dá mi lójú déwájú Ọlọ́run, tí fídíò tí mo play fún yín yẹn tó bá déwájú Chief Sunday Igboho, mo mọ orí èèyàn tí Chief Sunday Igboho jẹ́. Chief Sunday ò fẹ́ gbọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn pé wọ́n kéré àwọn bàbá wa. Ṣèbí torí pé wọ́n sọ ti bàbá yìí síta ni. Ẹ mọyì ọba tí ìyàwó ẹ̀ ń jẹ tó jẹ́ pé wọ́n fi ṣe ìsonú ẹ̀kú ni. Àìmọye ọba tó jẹ́ wípé, ah, má ṣe o, ah, ẹ̀yin bàbá wa, ah, ẹ̀yin bàbá wa, kí lẹ kóra yín sí? Ah. Anyway, ohun tó ń fẹ́ tán, torí àwa mọ̀ pé ilẹ̀ Yorùbá máa dúró, a máa débi tí a fẹ́ dé, a máa débi tí a fẹ́ dé. Ẹ bá tẹnu gbèpè kẹ́ ẹ tẹnu bàṣẹ, a máa débi tí a fẹ́ dé, a máa débi. Ẹlẹ́dẹ̀ àdọ́yọ̀, ariwo ẹ̀ lápọ̀. Àwa gbọ́dẹ̀ ti ṣetán, a ti ṣetán láti máa fi ẹnu wa yìí láti máa fi polongo ilẹ̀ Yorùbá díjọ́ tó máa fi bọ́ sí, táwa dẹ̀ mọ̀ kó máa bọ́ sí láìpẹ́ yìí, torí àwọn bàbá wa, káwọn bàbá wa emeritus merited professor Adébánjí Akíntóyè, bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, ah, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tábà rere ká ní àárẹ̀ ọmọ wa, ah, ọmọ 1 billion Ìgbòho. Jagunjagun yàtọ̀ sí janujanu, jagunjagun ó yàtọ̀ sí janujanu sẹ́ẹ̀ ká àwa ń sọ adẹ̀ tún máa sọ kó yẹ wo fídíò ẹ̀. Ah, ó máa ṣe o, ó máa ṣe o. Báwo ni ò bá ṣe dáa tó, tó bá jẹ́ kí bàbá wa ṣe Sunday Igboho ṣe dúró tán, bẹ́ẹ̀ náà ní gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá dúró tán. Bọ̀tọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára ilẹ̀ Yorùbá míì tẹ́ ẹ mọ̀, ohun tí ó bá ti yọ owó àwọn ò ṣe, ohun tí ó bá ti yọ owó wọn kì í ṣe.
Mo rí wèrè kan tó jáde, tó ń japata lé, tó ń sọ̀rọ̀, tó ń tutọ́ sókè, tó ń fojú gbà, tó ń sọ̀rọ̀ sí Chief Sunday Igboho. Kò mọ̀ pé òun fara òun ṣẹlẹ́yà ní. Wàláì, Ìgbò bàbá yín ní Ìgbòho jẹ́. Bàbá yín ní Ìgbòho jẹ́. Nígbà tí ikú dé tó fẹ́ pa gbogbo ilẹ̀ Yorùbá, Ìgbòho nìkan la rí. Ìgbòho nìkan la rí. Ààrẹ anybody. Nígbà tí ikú dé, tí ikú tó ń pani tó dé sílẹ̀ Yorùbá, Ìgbòho nìkan lọ́lọ́run lò. Ọlọ́run àti Ìgbòho nìkan la rí. Ọlọ́run wa ló Ìgbòho fún wa nílẹ̀ Yorùbá, tọ́lọ́run dẹ̀ tún sì ń lò wọ́n báyìí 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 báyìí. Nígbà tẹ́yìn kan ti wá rí i pé ó ti ń yẹ bàbá yìí, bàbá yìí ti ń gba yìí, wọ́n ti ń gbà pọ́nlé, the next thing tí ẹ rò pé yẹ kẹ́ ṣe ni wípé kẹ́ bẹ̀rẹ̀ sí ní tàkù ẹ̀. Ẹ̀kẹ́ ẹ̀rọ kò lọ́gbọ́n, ẹ̀kọ́ ẹ̀rọ kò lọ́gbọ́n. Ẹ̀yin tẹ̀lé pàkúté tẹ̀bù yẹ̀pẹ̀ sí, ẹ̀kẹ́ ẹ̀rọ kò lọ́gbọ́n. Ẹ ti sọ pé ẹ̀ monitor Ìgbòho, ẹ̀ ń ṣe gbá fún Ìgbòho, ẹ̀ ń ṣàwó àti ẹ̀dúpẹ́ tẹ sọ síta, torí tí wọ́n bá sọ síta, òun ni mo fi kọrin tí mo kọ yẹn pé ó kọ ẹranko lọ́gbọ́n, ìwọ tó dẹ pàkúté tó bu yẹ̀pẹ̀ sí, kò kọ́ ẹranko lọ́gbọ́n. Ẹ ti jẹ́ ká mọ̀ pé kì í ṣe ni ẹ kí. Oh my goodness, tẹ bá fẹ́ fi Ìgbòho ṣẹ́rí, tó bá jẹ́ mi, tó bá jẹ́ mi lẹ́yìn tẹ̀ ìjánu yìí, ọgbọ́n níyàn fi máa ń ṣe nǹkan. Ẹ ti rí pọ́lọ́run ti gbà fún Ìgbòho. Gbogbo àwa ọmọ Yorùbá káàkiri àgbálá ayé, pàápàá jùlọ àwa ọ̀dọ́ àtàwọn arúgbó àtàwọn bàbá àtìyá wa àtàwọn ẹ̀gbọ́n àtàbúrò wa, Ìgbòho ni gbogbo wa tẹ̀lé. Ẹ ti rí pé Ìgbòho ni Ìgbòho lọ́lọ́run gbé fún. Ó jẹ́ kẹ́yìn lọ́gbọ́n àgbà bí Ìgbòho ṣe máa mú yín mọ́ra, tẹ máa tò sẹ́yìn Ìgbòho tí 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 tí. Oh my goodness, kí Ìgbòho tiẹ̀ tí wá ní kẹtí wá tó sẹ́yìn òun. Chief Sunday Ìgbòho ní ẹ̀yìn ẹni ìṣó káwọn tẹ̀lé yín, ìyẹn ò tẹ́ yín lọ́rùn. Káwá wí táìmì jágíjágí orí social media ní Ìgbòho, ẹlẹ́nu ní Ìgbòho jáde. Idiot kan tiẹ̀ jáde lánàá tó ní kí Ìgbòho tó tóun mú tó ń sunkún. Mo ti rẹ́rìn yó, mo mọ̀ pé wèrè kó lágbára ni ò lọ mú Fúlàní, ó ní agbára ni ò lọ ní ò lọ gàngán. Ṣé o gbọ́ tí Sẹ́ríkì gàngán sọ ni? Jẹ́ pílẹ̀ ẹ̀ fún ẹ.
Mọ́ wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Ah, látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.
Sunday Igboho wá pẹ́ láyé. Sunday Igboho wá jèrè Yorùbá. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀, àfọlójú àfọlójú wa kó sẹ́nu tírélà àkùbánzá. Sunday Igboho wá pẹ́ láyé. Sunday Yorùbá wá jèrè wa. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀, àfọlójú àfọlójú wa kó sẹ́nu tírélà àkùbánzá. Àbá sọ o, Buhari, èṣù ò gbà o. Àbá sọ o, èèmọ̀ gbà o. Nílẹ̀ Yorùbá, kálejò wá dé kó lóun fẹ́ jẹ́ sẹ́ríkì. Èèwọ̀ òrìṣà ajá ń jobi. Ohun tàbá fọ́ gbọ́lọ́gbọ́n gbọ́, tàbá fọ́ gbọ́lọ́gbọ́n gbà, yóò balẹ̀, yóò balẹ̀ lábala fi wọgbó. Àìgbọ́kú ọkọ, àìgbọ́kú àdá, àìgbọ́kú ilẹ̀, àfi kó ṣá. Àbá sọ o, èèmọ̀ gbà o. Ẹni bá wàjà yóò bá yóò rí ìjà àwọn ayé.
Amen. Ìjà ayé, amen. Ìjà ayé, ẹni bá tọ́já yóò bá yóò rí ìjà àwọn ayé. Amen. Ìbà o, ìbà o, ìbà o. Dino Melaye náà ni ẹ̀ òun.
Jagabantuli.
Federal government, Jagaban,
Ẹ lọ mú Gumi.
Go and arrest Gumi.
Jagabantuli.
Go and arrest Gumi.
Ẹ lọ mú Gumi.
Go and arrest Gumi.
Ó ṣáà ti gbọ́ ohun tí Sẹ́ríkì Gàngán sọ, kò ń ṣe ṣeréṣeré. Àjànàkú kọjá, mo rí nǹkan fìrí tá a bá rẹ́rìn ká ní ẹmu ẹkì ẹran bí ó rẹ̀ kọ́. Sálíù ló ohun Sálíù ló gbọ́ yẹn. Ó ní tí n bá gbórúkọ Sunday Ìgbòho, kàyà mi á máa já, òtútù á máa mú mi. Ó mọ ohun tó ń sọ, ó mọ ohun tó ń sọ, ó mọ ohun tó ń sọ, ó mọ ohun tó ń sọ. Ó ní tóun bá gbórúkọ ṣe Sunday Ìgbòho, òtútù á máa mú òun. Tóun bá kọ́ gbọ́ pé Ìgbòho ló ń bọ̀ yẹn, òun á máa yàgbẹ́ sára. Kò ti ṣeréṣeré. Ìgbòho ò fi ẹnu ṣe é, wọ́n jáde tán ni. So ẹ̀yin ìyá àti bàbá wa, ẹ bá wa share fídíò yìí tó fi máa dé ọ̀dọ̀ bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, tó máa dé ọ̀dọ̀ bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, tó máa dọ́dọ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, tó máa dọ́dọ̀ àwọn gbogbo gómìnà ilẹ̀ Yorùbá, gbogbo àwọn Yorùbá Traditional Forum, tó máa fi dé gbogbo ọ̀dọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, kí wọ́n lè rọ̀gbà yí ọba yìí ká, torí ìyà ò gbọ́dọ̀ jẹ ọba yìí gbé. Ọba tó bá ti ń dúró dúró pọmọ Yorùbá ní mí, ìyà ò gbọ́dọ̀ jẹ́ ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, àbùkù gbọ́dọ̀ ta lé wọn. Tí àbùkù bá ti ń ta lé àwọn bàbá wa, àwa ọmọ làbùkù yẹn ń ta lé. So fún ìdí èyí, ẹ̀yin tí ẹ bá ní any observation ní fídíò yìí tàbí tẹ bá ní any information, ẹ lè pè mí sórí +229 57 74 79 70, +229 57 74 79 70, +229 57 74 79 70, WhatsApp only. Ẹ message mi sórí ẹ̀. Bóyá ẹ̀ ní ìpolówó ọjà ní, kẹ́ pè mí, kẹ́ jẹ́ ká jọ sọ̀rọ̀. Òdu àgbúwà kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ̀yin tọ́lọ́ bá dẹ̀ bùkún fún, ẹ fún wa ní super sticker, super chat, kẹ́ fún wa ní financial support so that iṣẹ́ tá à ń ṣe yìí kò ní dúró, á túbọ̀ máa lọ síwájú sí i. Kẹ́dẹ̀ má gbàgbé pé ní gbogbo àtàbá tí ń ju fídíò lẹ̀, ẹ tan notification bell yín lẹ́yìn tẹ́ bá ti ẹ subscribe, kẹ́ tan notification bell yín so that ìgbàkigbà tá bá ti ju fídíò sílẹ̀, á jẹ́ pé ilẹ̀ máa kọ́kọ́ máa rí, á lè máa gbé wá fún yín direct. Kò ní jẹ́ pé tẹ́ bá ń rí by lucky. Ẹ tan notification yín. Ẹ̀yin tọ́lọ́ bá dẹ̀ bùkún fún, tẹ́ bá ní tọ̀ mi ìfẹ́ lo káàdì mi fi fún ẹ ní kinní, jẹ́ kí n fún ẹ lówó directly, kẹ́ support mi sórí GT Bank account mi, 0214168704, 0214168704, 0214168704, GT Bank, Zanu Williams Olúwatósìn. Oòduà gbówà kò ní gbọ́dàlẹ̀. I love you.